Àyà ló rán mi wá o ẹ́, àyà ló rán mi wá o wá. Aya rẹ̀ Aminatu ló ní kórìjẹ́ ó pẹ́, kórìjẹ́ ó gbó, kó má ṣègbè. Àyà ló rán mi wá, àyà ló rán mi wá o ẹ́, àyà ló rán mi wá o wá. Aya rẹ̀ Aminatu Agúnbíadé ló ní kórìjẹ́ ó pẹ́, kórìjẹ́ ó gbó, kó má ṣègbè. Àyà ló rán mi wá. Aminatu Agúnbíadé ló ní wá kọ́kọ́ òun ló ní Àgbékẹ́ Adédàkùn wá bá mi kí bàbá àwọn ọmọ mi ti sọ́jọ́ bí lónìí o. Àfọlábí Lukman Ọláyẹmí Àtàndá, dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi. Aya rẹ̀ lòun ti mọ́ ojú ròkun, òun ti mójú rọ̀ṣà nílé ayé. Ó ní kò mọ̀mọ́ sẹ́ni bí rẹ̀ nílé ayé. Ọ̀tọ̀ nífẹ̀ẹ́ ẹlẹ́yẹlé, ọ̀tọ̀ nífẹ̀ẹ́ àwòdì òkè. Ó wá ní báyé bá ń jáyé o, báyé bá ń jáyé tirẹ̀ lòun ò mọ̀ ṣe lọ ní alátàndá òun kórìjẹ́ òpẹ́ láyé. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀tẹ̀ náà kẹsẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ ayé pẹ́. Bàbá Usman, bàbá Abdullahi, mo ní ọdọọdún làwọn mọ̀ rí ọ òbí ìran òní kanjú kú òní lálọ́ ọ̀dẹ́ o. Àrídùnnú rẹ̀ òkúkú ní ìdarí ìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́. Gíga gíga là ń bọ́jọ́, gíga gíga la ó mọ̀ bọ́. Owó la fi sọkọ oge òní náà kọ̀tọ̀kọ̀tọ̀ orí kan lágbára dání mọ̀ gbàgbé ẹni. Lukman Ọláyẹmí Àtàndá aka Selfboss járe láwọn baba ńlá baba tó bí ọlọ́mọ, ọmọ Fọlábí ooo. Mo ní mo fẹ́ bá ọ délé àwọn baba ńlá baba tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ ìyẹ̀rọ ọ̀kìn ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abisu jókòó ìjàkadì lóru tọ̀ ọ̀fà. Ìwọ lọmọ ìjàkànjàkàn tí wọ́n mí jà lọ́fà nílẹ̀ ọlálọ́mí ń jọ sí ooo. Ìjà ń ṣojú ebè lọ́fà, ó ṣojú poro nínú oko, ó ṣojú lákọ̀rùn kọ̀rùn nínú oko. Ìjà yóò bá ṣojú olóko ìbáláwọn. Ìwọ lọmọ gúnugún mo rí mo dàsà kẹrìírí kẹrìírí. Ìwọ lọmọ àkàlà tí mo rí tí mo dàsà kẹ̀ǹbẹ̀kù. Ìyẹ̀rú ọ̀kín mo rí mo dàsà lámì lápá. Ọlálọ́mí mo rí mo dàsà lámì lọ́bẹ̀. Ẹ bá sì rọ́rá làmì, àní bẹ́ẹ̀ bá làmì, ẹ dákun ẹ mọ̀mọ̀ jẹ́ kábẹ́ òbúlẹ̀ ẹ̀ lápá mi. Ọmọ abisu ìjáragbadi ọ̀kín ọlọ́fà ló lọ́fà, ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ lókè àwọn baba ńlá baba tó bí ọlọ́mọ. Ọ̀kà ọ̀mọ̀ká ẹ̀rọ ẹ̀ ló mọ̀ ọ́ ká akẹ́bàjẹ́ ló bọmọ lọ́fà ọmọ jẹ̀jẹ̀ ní ọlálọ́mí ọmọ abisu ìjó kọ ọkọ̀ Aminatu Agúnbíadé aka A3 Perfection. Mo ní gbọ́rọ̀ báyìí lọ́wọ́ yọjọ́ orí lọ, òkè òkè ló mọ̀ ọ́ lọ lágbára dání ìmọ̀ gbàgbé ẹni. Ire lónìí orí rẹ̀ àfire tọ́ba wá ní ìta ló ń kọrin ẹ̀wì látẹ̀ ẹ̀ kan. Àgbẹ̀kẹ́ Akéwì lórúkọ tèmi ń jẹ́. Èmi lọ́mọ Ìjẹ̀ṣà òṣèré òǹlẹ̀ òbí.